Ìdòwú Fàdíwúrà Àyìnlá, òkú ọjọ́ òbí rẹ̀. Ìfàdíwúrà Adétọ̀nà Àyìnlá, ọmọ tọ́mi kẹrẹ, òkú ọdún. Ọmọ tọ́mi kẹrẹ Àyìnlá, ọdún yìí ọdún ẹ̀yẹ rẹ̀ ni. Ìfani iṣu lọ́gbọ́jọ́ ọdún ní ṣúta lóko. Kókó lọ́gbọ́rin Àrìnlá lọ́la lẹ̀ níjù. Àkèré nìkan lọ́gbọ́ kùkù òjò tọkàn dúdú kan bẹ̀bẹ̀ sọlọ́wọ́n ọba. Adé fún wọn nílé rò ọdún pé Ìfàdíwúrà Àyìnlá àbù fún wọn ní ìlérò ọdún jọ ìjọ ọdún pé ọdún jọ àmọ́dún wa èsì kó àṣeṣe àmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Ìdòwú Fàdíwúrà Àyìnlá dámì lóhùn wọlé mi kíkú ọdún. Ìfàṣọlá Ìdòwú ni wọ́n máa kí o. Ìfàṣọlá Àyìnlá ni wọ́n máa kí o. Ìfàṣọlá Ìdòwú ni wọ́n máa kí o. Bàbá mi Àyìnlá ni wọ́n máa kí o. Bí mo bá ń kì í, Ifá rẹ̀ àrẹ̀ mi lọ́wọ́. Àyìnlá ni wọ́n máa kí o. Àyìnlá ni wọ́n máa kí o. Bàbá mi Àyìnlá ni wọ́n máa kí o. Bí mo bá ń kí o, Ifá rẹ̀ àrẹ̀ mi lọ́wọ́. Àyìnlá ni wọ́n máa kí o. Bá mi Àyìnlá, ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Bàbá mi ọlọ́jọ́ bí òní ẹ̀kú ọdún. Bàbá aláwọ̀ Òdòwú Fàdíwúrà Ìfàṣọlá Adétọ̀nà Àyìnlá, ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Ọmọ tọ́mi kẹ́rẹ́ òní fọdún èyí ṣàṣemọ́ lọ́lọ́wọ́n ọba. Ifá ó gbé ọ, irúnmọlẹ̀ àtúntì ẹ̀ṣẹ̀ àbùkùn wá nìkan yín ẹ̀ ní dàgbàyà. Ọdọọdún ní sápóruwé, ọdọọdún lè rú wá wàhálà, ọdọọdún lè gúnjọ́, ọdọọdún lòrò gbòde. Báàmí Àyìnlá bẹ́ẹ̀ ṣe wálé kan lọ́dún lónìí, kẹ́pẹ́ láyé, kẹ́ ẹ dára lẹ́wà bí ọ̀ṣunṣun. Ikú wa nífìlẹ̀ ẹ̀yìn sòdì, àrùn nífìlẹ̀ ẹ̀yìn sọ̀dẹ̀dẹ̀. Báàmí Àyìnlá ọmọ tọ́mi kẹ́rẹ́, gbangba ta ọ̀ wá nígbà yín lójú. Ẹ wá ní tètè kú mo rojọ́ ọ̀la lójú ẹ̀yìn. Àbùkù oníkànyìn, adùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀. Bàbá Fápọ́nmilé ẹ̀kú ọdún lónìí. Bàbá Àtìlá ẹ̀kú ọdún lónìí. Bàbá Fátómi sì ẹ̀kú ọdún lónìí. Bàbá Fásúdẹ̀ ẹ̀kú ọdún lónìí. Bẹ́ẹ̀ ṣe wá ń sọdún èyí kẹ́pẹ́ láyé, kẹ́ẹ̀dá lẹ́wà bí ọ̀ṣùṣùn. Àyìnlá ni wọ́n máa kí o. Bàbá mi Àyìnlá ni wọ́n máa kí o. Bí mo bá ń kí o, Ifá rẹ̀ àrẹ̀ mi lọ́wọ́. Àyìnlá ni wọ́n máa kí o. Ọmọ tọ́mi kẹ́rẹ́ yìí lọ́wọ́ àdìlé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Bàmí Ìdòwú Fàdíwúrà Ìfàṣọlá Adétọ́ni Àyìnlá wádìílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ oníbọn yagi ọ̀pẹ, ọmọ ọbẹ̀ fún ọrùn fẹ́ lóló, ọmọ gbóbùrú olóyè nílé àwọn bàbá rẹ̀. Ọmọ agbéléjagun Èkó, ọmọ òṣùbù làgàdà ìlọ́fẹ̀ẹ́nu gbẹ́tàn olúbe. Kì í ṣọlẹ̀ nǹkan tọ́mọ máa jẹ bẹ́ẹ̀ lọ́mọ wá nílé bàbá yín. Òdò ń gbólú nílé, gbogbo èèyàn tí ó rè bẹ́ẹ̀ kó sì já lọ. Ọmọ olówó dúyè méjì pọ̀ ọ̀rọ̀ títún retí ìkẹta. Ẹ̀yin lẹ́jọ́ olúwo, ẹ̀yin lẹ́sìn tún jápẹ́ náà, tẹ̀tún retí ìkẹta nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ onígbó mádé mádé, ọmọ onígbó máwọ̀ máwọ̀ ọ̀rọ̀, ọmọ onígbó tí àjèjì ọbọ̀dọ̀ wọ̀, àjèjì tó bá wọ gbòòrò yóò sì jẹni ẹbọra nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ róńjòrò ń sọ àtẹ̀yẹ tóbù tóbù lóró ọjẹ́ olùpọ̀jọ bí bàbá yín oníbẹ̀bẹ̀ aṣọ. Ọmọ òsùnsùnsùn gbówó dọ́là nígbèrí.
Padì rẹ jẹ́. Ẹ̀yin lọ́mọ aládìrẹ́ ògògò mọ̀gà. Báàmí Àyìnlá tí ń yẹ́yìn awó kàǹgbà kàǹgbà ńlé bàbá tó bí yín lọ́mọ. Ẹ mọ̀ pé mẹ́fà níṣu Ìjẹ̀bú, méjì jíjẹ. Báàmí Àyìnlá ọmọ tọ́mi kẹ́rẹ́, méjì àìjẹ, méjì tó kù ó níhun tó fi ń ṣe nílé àwọn bàbá ẹ̀yìn. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè ní ìwà. Bọ́bá Ìjẹ̀bú àwọn ẹni ẹ̀ ní wíníwíní lé bàbá yín. Bọ́bá wa Ìjẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní. Bàmí Ìdòwú Fádíwúrà Ìfàṣọlá. Bọ́bá Ìjẹ̀bú afẹ́ni rẹ̀ tó kùn sọdún àgẹ̀mọ. Ẹ̀yin lọ́mọ alágẹ̀mọ 16. Ìrìn bàbá yín ìnínáwó dọ́là kóyìnbó tó dé. Bàmí Àyìnlá ọmọ tọ́mi kẹ́rẹ́. Òyìnbó dé tán lówó òun wá pọ̀ sí i, kó tó dowó ẹrú, kó tó dowó ọmọ ni wọ́n fi pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, kúkúrú Ìjẹ̀bú owó, ọmọdé Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó. Ẹ̀yin lọ́mọ òsùnsùnsùn bówó dọ́là nígbèrí. Lóòní mo wà nílé àwọn bàbá ẹ̀yin. Ẹ̀yin lọ́mọ àfíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápé nà. Ìjẹ̀bú ní bóun bá rọ̀bù, bóun bá tọ̀bùn dé, òun á sì fọ́kọ òun jọba. Ọkọ náà lòun á sì fàyè òun jó lórí. Bàmí Àyìnlá ọmọ tọ́mi kẹ́rẹ́, bẹ́ẹ̀ ṣe wá sọdún èyí, kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ dára lẹ́wà bí ọ̀ṣùṣù. Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́, ayò ò ní kú mọ́ yín lórí. Ẹ̀yin ní ọ̀wá ní bọ́sọ̀nù lọ́dọ̀ wa. Ìgbẹ̀yìn tí ń dùn yọ, Ọlọ́run ò ní jẹ́ ọ̀tán láéláé. Àyìnlá kò sólóṣì ní ìrántí wọn níjẹ̀bú o. Kò sólóṣì ní ìrántí wọn. Àbùtí làwọn ń bú yẹn gan. Àyìnlá wọn ná dọ́là bá búrawé olówó ní ìrìn bàbá wọn. Kò sólóṣì ní ìrántí wọn níjẹ̀bú o. Kò sólóṣì ní ìrántí wọn. Àbùtí làwọn ń bú yẹn gan. Wọn ná dọ́là bá búrawé olówó ní ìrìn bàbá wọn. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè ní ìwà. Bàmí Ìdòwú Fádìwúrà Ìfàṣọlá Adétọ́ní Àyìnlá ọmọ tọ́mí kẹrẹ mọ́ kí yín. Ẹni fọdún èyí ṣàṣemọ̀ lọ́lọ́ lọ́wọ́n ọba. Ìfọ́gbẹ̀yìn irúnmọlẹ̀ ó ṣègbè lẹ́yìn ẹ̀yìn. Àwọn olólùfẹ́ yín, àwọn ọmọ bàbá yín, wọ́n kì í yín kú ọdún. Ìfálékè tọ́mi kẹ́rẹ́ lẹ̀ ní fọdún èyí ṣàṣemọ̀. Ọmọwùmí tọ́mi kẹ́rẹ́, wọ́n ní ìgbọ̀dún ṣíṣe ni. Ìfákáyọ̀dé tọ́mi kẹ́rẹ́, wọ́n ní àṣẹ́ṣàmọ́dún re gbogbo bọ́bàdàmọ́dún àjọba ìkúdẹ́gbẹ̀rà ni. Ìfádìméjì tọ́mi kẹ́rẹ́, àwọn náà sọ pé ẹni rí wọn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìfálékè tọ́mi kẹ́rẹ́ ọmọ ọlọ́jọ́ bíi August 31st, òun náà ń kí yín pé ẹni rí wọn gbé sọnù bí ó ṣe bí ọmọ pẹ̀lú omidan Ọmọdádé Ifá ọmọ ayaba Àjọkẹ́ àti Olúwo Fákáyọ̀dé, wọn lẹ̀ ní fọdún èyí ṣàṣemọ́. Àwọn ẹgbẹ́ Fátúnradà Nàìjíríà gbogbo wọn wọ́n kí yín, wọ́n lẹ̀ kú ọdún. Àti Arówósẹ̀ṣọ́ fans club, wọ́n ní ẹ kú ọdún. Wọ́n ní bábá dàmọ́dún ẹ̀sìn lájọ máa gun ṣáwó. Ta lẹni tó wá rẹ́ mi wá tó ní àpèkẹ́ àjọba tó ọbabìnrin apẹ̀sálẹ̀ yóò bá tí wọ́n ní olólàájú àkọ́kọ́ o. Wá bá ń kọ́kọ́ mi, olólùfẹ́ mi, olówó orí mi tí ń ṣọdún lónìí, tí wọ́n ní wá bá wọn kọ́kọ́ tọ́mọ àtàwọn fi ń lélẹ̀ lọ́dẹ̀ẹ̀dẹ̀. Olórí Sẹ̀kínẹ́ẹ̀tì Adétọ́lá, aya dáadáa lọ́dẹ̀ ọkọ, wọ́n ní àṣẹ́sàmọ́dún, wọ́n lájọ péjú ṣe tẹ̀mí ni. Ó tún wá ní àsìkò àwọn tí ń dùn yá àtọkọ àwọn Elédùmarè oníjọ́ tán láéláé. Wọ́n ní ìfẹ́.
Àwọn adálẹ̀ èso níyàyín Olódùmarè ọ̀wá ní túyínká. Àjọ ṣàmọ́dún o, ọmọ tọ́mi kẹ́rẹ́, àjọ ṣàmọ́dún o. Ìwọ náà ò ní tètè kú o, Àyìnlá, àwa náà ò ní tètè kú o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn Àyìnlá o, ẹ̀ sámi àjọ ṣàmọ́dún o. Àjọ ṣàmọ́dún o,